My people, another shocking update don land as I dey tell una like this so. Make God no ever allow us, our brothers, our uncles, marry woman like Wunmi. Amen. No be small thing o. This very update wey una go hear like this, this analysis wey our guest speakers dey talk, get to tell us like this, omo, e go shock una. Wetin una never hear before, na una go hear for inside this video. Inside life, heart of a man is very, very wicked. Wunmi, why? Una know talk say all the while wey Mohbad dey love Wunmi like say tomorrow no dey, e love her to the extent of him opening account, not for himself o, for Wunmi, wey im money dey dey. Mohbad no get account of himself, to show you the kind of love wey he open up get for Wunmi. But Wunmi on the other end, as she see say money don dey flow, money don dey come nyafu nyafu, come dey do the unimaginable, the unpredictable, come dey exhibit the heart of a wicked woman wey she be. Una know talk say Papa Mohbad bin come out come talk say Wunmi na she dey pack drugs dey give Mohbad when e no feel fine. E observe say the Mohbad, the more the drugs, the more weak he becomes. My people, na Wunmi dey do am. The drugs wey dem dey give am make him fit dey alright, she dey add one or two wey go make am weak. Come dey transfer Mohbad money wey dey for her account to a secret account, my people. What Wunmi cannot do, my people, it does not exist. Wunmi dey secretly dey transfer money into another person account, come delete the transaction, delete everything, based on say Mohbad dey always tell her say anything wey she wan do with money, she is free to do it. He no dey even dey account for the money at all at all, based on the kind of love wey Mohbad get for Wunmi. Now, guys, information don come reach us say Wunmi dey transfer all those money to her mama. The mother come dey use am dey build house. Na now they come find out say no be house na im Wunmi dey build o, na big hotel for their hometown na im the mama go dey build, my people. Carry Mohbad money. Mohbad never even build im own house. Na rentage house im dey for Lagos. Na borrowed car, na rent im go rent the car, the jeep wey carry dem go Cubana Chief Priest Ikorodu that night, Cubana Chief Priest show. That is, he never use him money sef fit buy a car of his choice. But Wunmi don gather him money take build big heavy hotel wey be say normally if you enter there, the least of their per night, the least is 15,000 naira. That is the least room for there, my people. I say this very update wey una wan hear like this o, e go shock una. Wetin una no ever expect, na una wan listen to like this. Ah, my people, women, women, this my gender, may God come help us. If woman no like you as a man, my brother, run o. No pull body. If she later come say she like you, na something na im dey bring her. I no go lie for una. To my brothers wey dey listen to this video, because this Wunmi own, e really be something wey person need to chook mouth, chook eye, come open eye put. Now they don discover this one. I believe say so many things wey Wunmi don use Mohbad money do wey be say we no know. But thank God for the God wey Mohbad dey serve as this one dey come out so. As I dey tell una like this so, omo, make dem collect that hotel automatically, na Mr. Aloba Hotel be that. In short, all the donation wey dem make as a result of say Mohbad kpai, dem come dey feel her pain, say she be widow, she be this, come dey Contribute money for her. Oga, make dem calculate all those money, make sure say dem collect every dime, because she no deserve anything. Wetin she deserve na direct kirikiri and no two ways about it. But as e stand so, as dem don dey discover all these things so, surely justice is going to be served. Justice for Mohbad, justice for Imole. Make una hear am from our host as they analyze am one after the other. Chai, my people, inside life.
Ló ṣe ọmọ kékeré tó fẹ́ da orí gbogbo ayé rú. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Nǹkan tẹ̀yìn wá fẹ́, Èmi náà máa sọ fún yín because òun lọ̀rọ̀ kí ní èso ẹ̀ ń pẹ̀ mí.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ o.
Please, what exactly did I do to you?
Wunmi, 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 hold on.
Because it's
Wunmi, Wunmi, hold on. Have you, wait, have you ever?
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní gbogbo ìyà tèmi àtọkọ mi jẹ láyé wa, ṣó possible kí n mú ọwọ́ mi kí n fi pọ ọmọ mi? Wùnmí, ṣo fẹ́ gbọ́? Àwọn tó pọkọ jù, ìyàwó ló pọkọ jù, ọkọ ló pàyàwó jù. Kí dẹ̀ ló máa ń fà á ni pé wọ́n níbí báyìí bí wọ́n ti rí insurance, life insurance tẹ́ni yẹn ní, wọ́n ti rí ogún tọmọ yẹn ní. Wùnmí, àti establish motive ẹ̀ tó fi pa Mohbad, because number one, Mohbad ò ní account. Gbogbo ọmọ kọ́mọ kọ́mọ 27 wà kó má ní account, kó jẹ́ ká account ẹni gbogbo owó tó lọ sọ́dọ̀ Mohbad ń lọ sí property Mohbad tí wà tí yẹ ẹ jí tẹ parọ́ pẹ̀ ní property Mohbad ó wà lọ́wọ́ yín now. You have a lot of things with you that is for Mohbad. You have it with you. Dàróṣà náà ní lọ́wọ́ tó yẹ pé ti Mohbad tẹ fi gang up láti pa. So má sọ fún mi pé àbí wèrè lélẹ́yìí. Ẹ ò lè lọ́pọlọ. Gbogbo èyí tó fi jẹ́ kó lọ́pọlọ, wọ́n ti fi dú ẹ, wọ́n ti fi dú ẹ, ọkọ ti yọ lọ́fun ẹ. Ó ní ìdókùdù ọmọ kékeré abẹ́ ẹ̀gbọ́n. Ó ní ṣé mo ẹ tí mo ti fẹ́ láti 10 years, ṣé mo lè pa tí mo tún bímọ fún? Tí bá tún gbọ́ pé ó bímọ fún Mohbad, èmi gan máa rí, mo máa sún ẹ̀ sí court. Ó jẹ́ gbé ọmọ lọ sáàfin. Àwọn òṣàfin tí wọ́n ń ké nínú ilé ẹ̀ o. Gbogbo èyí tó sọ pé ó sápamọ́, tó sọ pé ó ń búlì ẹ̀, àwọn òṣàfin ló ń lé ẹ kiri. Gbé ọmọ lọ sáàfin. Tó bá lè gbé wàfin, gbèsè náà àfin wá gbé nǹkan wọn bẹ̀. Gbé ọmọ yẹn lọ sáàfin. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Ṣé ó pọ̀ tó láàyè pẹ̀lú tó yẹ kí àgbẹ̀fẹ́ mọ̀ lẹ́yìn ẹ̀kọ́ tí bàbá ọlọ́kọ̀ mi lẹ́yìn o? Àgbẹ̀dẹ̀ ọkọ̀ lẹ́yìn ìpẹ́ kí ni ìmọ̀ ara o? Ṣé ó pọ̀ tó?
Èmi gan mi wọn ẹ̀ sọ pé Wùnmí lélẹ̀, kì í sọ pé mo dá mọ̀ yàtọ̀ sí social media.
Ṣé ń gbọ́? Ṣé ẹ gbọ́? Ó dàbẹ́ tí gbọ́. Ṣé ẹ gbọ́ bẹ̀ yẹn? Ẹ confirm. Abu Ebe mọ̀, Abu Ebe mọ̀ pé 10 years mo ti ń fọkọ mi nìyí. Abu Ebe dẹ̀ kọ́ ti ń bẹ̀ yẹn. Abu Ebe fẹ́ sọ̀rọ̀, kò jẹ́ kó sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ lé bọ̀. Abu Ebe ó rọ̀rọ̀ yẹn sọ. Abu Ebe ní èmi gbọ́ lè sọ pé Wùnmí lélẹ́yìí, orí social media mo ti mọ̀. Ó dẹ̀ sọ pé Abu Ebe mọ̀ pé 10 years tó ti ń fọkọ ẹ̀ ní. Ẹ wo bó ṣe fẹ́ ròpọ̀ Abu Ebe ń bẹ̀ yẹn. Ẹ wo lórí ibùkún ọmọ ẹ bó ṣe fẹ́ ròpọ̀ Abu Ebe o, bó ṣe máa ń hùwà ẹ̀ka ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n tún play fún yóò dàbí ẹ̀gbọ́n dáadáa.
What exactly did I do to you?
Wunmi, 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 hold on.
Because it's
Wunmi, Wunmi, hold on. Have you, wait, have you ever?
Èmi gan mi wọn ẹ̀ sọ pé Wùnmí lélẹ̀, kì í sọ pé mo dá mọ̀ yàtọ̀ sí social media.
Presidential, presidential. Oya, Wunmi, oya, hold on.
Abu Ebe járáǹkì wèrè.
Wait, ṣó lè ṣe nǹkan kan, Wunmi? Ṣó lè ṣe nǹkan kan?
Ẹ máa gbọ́ o.
Wunmi, ṣó lè ṣe nǹkan kan? Oya, Wunmi, ṣó lè ṣe nǹkan kan? Oya, má bínú. Ṣó lè ṣe
Ẹ wo bó ṣe ń rojọ́ tó ń ké. Ah!
Wunmi,
Ẹ kó sọ̀kọ́ tó fẹ́ sọ yẹn náà jẹ́ àgbọ̀.
Wunmi, ṣe okay.
Ṣé ń gbọ́ bí mo ṣe wà? Mí ní mọ́tò, mi ní iṣẹ́, mi ní anything. Wùnmí, ah, Wùnmí, Ọlọ́run jẹ́ kọ́kọ́ ẹ̀yẹn ṣàgbá ni. O kàn ń ṣùtà rẹ lẹ́sẹ̀ ni. O ò níṣẹ́, ò ní mọ́tò. Wùnmí, o ò níṣẹ́, ò ní mọ́tò. Mo wá pùtì ẹ̀ sí ẹ lọ́sàn-án pé o ní hòtẹ́ẹ̀lì tó kọ́ tó Mohbad ò mọ̀ sí náà. Bá gbé orúkọ hòtẹ́ẹ̀lì yẹn wá fún yín. O kọ́ hòtẹ́ẹ̀lì. You have O kọ́ hòtẹ́ẹ̀lì, Wùmí, o ní hòtẹ́ẹ̀lì tí Mohbad ò mọ̀ sí. Màá gbé orúkọ hòtẹ́ẹ̀lì àti ibi tó kọ́ hòtẹ́ẹ̀lì yẹn wá sí fún yín. Ìwọ sọ pé òdì ò níṣẹ́, ò ní mọ́tò. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń gbèjà Wùmí, ṣe bẹ́ẹ̀ sọ pé Wùmí ló bọ́ Mohbad ni? Ṣe báwo ni Mohbad, Wùmí sọ sí pé òun ò níṣẹ́, òun ò ní mọ́tò, but ẹ̀yin olórí burúkú apọkọjáyé, apọkọjáyé group, ẹ sọ pé Wùmí ló ń bọ́ Mohbad, pé tí Wùmí bá ti lọ taṣẹ́, tó ti lọ ta gbó, owó yẹn ló fi ń bọ́ Mohbad. Ìgbà wo gan ni Mohbad wọ Naira Marley house tó fi jẹ́ pé Wùmí ló ń bọ́? Ṣé gbogbo yín gbọ́n sìn tó sọ pé Wùmí ló ń bọ́ Mohbad? Ṣùgbọ́n Wùmí ti confirm sí pé òun ò níṣẹ́, òun ò lówó. Wùmí, èmi wá sọ fún ẹ sí pé o ní hòtẹ́ẹ̀lì tó kọ́ ìgbà tí Mohbad wà láyé, tí Mohbad ò dẹ̀ mọ̀ sí. Gbogbo orúkọ hòtẹ́ẹ̀lì yẹn àti gbogbo ẹ̀, máa gbé wá fún yín. Confirm, máa gbé wá fún yín orúkọ hòtẹ́ẹ̀lì yẹn, ibi tó kọ sí. Yes, Wùmí ní hòtẹ́ẹ̀lì. Wùmí kọ́ hòtẹ́ẹ̀lì kí Mohbad tó kú. Bọ́ síta, ṣọmọ ẹ̀pọ̀ tí ní kí Sàrà tún máa update fún mi. Ṣorí Sàrà ti wà àtàwọn tó ń update yẹn, ẹni ṣá nǹkan tó dájẹ́. Wùmí sọ pé òun ò ṣiṣẹ́, ṣùgbọ́n ibo ló ti rówó tó fi kọ́ hòtẹ́ẹ̀lì? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ibo ló ti rí owó tó fi kọ́ hòtẹ́ẹ̀lì? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọlọ́pàá mi sọ ìwọ́n lọ pa ọmọ mi tó ìgbé tó ìgbé yà sí sí mi sí pọ́ńpà ìsí mi tó ṣẹlẹ̀ wọlé àwọn àti sí mi sí pọ́ńpà. Pẹ̀lú ẹni tó fi gbogbo ayé mi sílẹ̀ láyé ọwọ́ ti lọ sí ẹ̀kọ́ máa jẹ ọ̀rọ̀ pẹ̀lú wọn nínú oyún ní àbọ̀dá ọ̀dọ́ bá wọ́n ní mo sùn sí o. Wọ́n tẹ̀lé àkọ́kọ́ tó wọ́n tẹ̀lé àkọ́kọ́ tí bàtà tajọ ní ilé tàgbà láyé wa ó ń dọ̀tọ̀ kú yìí o. Bàtà tó jọ nílé bàtà láyé nínú ayé wa àwọn 15.
Bẹ́ẹ̀ Wùmí, nígbà Wùmí nígbà tí
Ẹ wo, kò jẹ́ kó sọ̀rọ̀, àsùnkúrojọ́ túlétúlé ọmọ kékeré.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ẹ ṣì máa gbọ́ lọ.
Ṣé nígbà tí Mohbad kú ìyẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Ṣé ti gbọ́? Abu Ebel, ẹ ṣoríire ẹ̀gbọ́n mi, mo ní wá yín tì. Èmi mọ̀ pé ẹ̀yin ò sí di ìkóbàjẹ́ tó ọkùnrin ní ẹ̀yin náà dẹ̀ bímọ. Ẹ̀gbọ́n kan tábù Ebel sọ, Abu Ebel sọ pé Wùnmí, nígbà tí Mohbad kú, ìgbésẹ̀ wo ló gbé? Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní mo sọ fún bàbá ọkọ mi pé ká ro. Bàbá dẹ̀ sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé òun ò ro. Bàbá ò síbẹ̀ ìgbà tí Mohbad kú náà. Mohbad ti wà ní dùbúlẹ̀ àìsàn 2 days. Ẹ̀ ń dúró de nọ́ọ̀sì ní Kútọ́nù. Ẹ fi gbogbo nọ́ọ̀sì Èkó lẹ̀, ẹ dúró de nọ́ọ̀sì ní Kútọ́nù. Ó pe nọ́ọ̀sì Mohbad, ó pe nọ́ọ̀sì Kútọ́nù, just because ó mọ̀ pé nọ́ọ̀sì Mohbad ó mọ̀ medical condition Mohbad. Ìtọ́jú ẹ̀ lẹ ṣe pé nọ́ọ̀sì tí ò mọ̀ nǹkan kan nípa Mohbad. Nọ́ọ̀sì Mohbad, nọ́ọ̀sì tó dẹ̀ pé yẹn, ó sọ pé wọ́n ló prescribe abẹ́rẹ́ tóun máa gún Mohbad fún. Ó ní wọ́n ló ń sọ nǹkan tóun máa gún, ìwọ ló ń mú léun lọ́wọ́. Abẹ́rẹ́ méjì ní nọ́ọ̀sì gún, abẹ́rẹ́ tó múlẹ̀ lọ́wọ́. Meanwhile, àwọn ọlọ́pàá sọ pé àwọn ti bá syringe mẹ́rin nílẹ̀ẹ́lẹ̀, making six. Wùnmí, ó wá sọ pé Àbúrò ìbẹ́ sọ pé ìgbésẹ̀ wo ló gbé ìgbà tí Mohbad kú? Ó sọ pé mo sọ fún bàbá ọkọ mi kọ́ lọ́gọ́. Ṣé bí Mohbad ṣe kú ló ṣe pè wọ́n? Ẹ wọ́n bọ́mọ ṣe ń dodge question o. Ẹ máa bá mi gbọ́ lẹ́yìn tẹ́ nílàkàyè.
Ikú tí kí ikú gbogbo kan tó jẹ àpò ẹ̀dá ẹ̀dẹ̀ pọ̀ ẹ̀fọ́ mi bá mi ti jẹ́ lọ. Kí n túbọ̀.
Ọmọ kí mi ò máa bá yín sọ̀rọ̀. Ìwọ gan mi ò rí ẹ rí.
Ṣe gbọ́? Ṣe tún ti gbọ́? Ah, mo mọ̀ pé Àbú Ẹ̀bẹ̀ máa rò pé ọmọ wò lélẹ̀. Ẹ tún ti gbọ́? Àbú Ẹ̀bẹ̀, gbogbo ẹlẹ́mọ, ẹ mọ̀ pé máa ń bá yín sọ̀rọ̀. Àbú Ẹ̀bẹ̀ tún kọ́ bọ̀dá yìí ò nice ọlọ́. Presidential yìí ò nice. Àbú Ẹ̀bẹ̀, mo like Àbú Ẹ̀bẹ̀ mi. I like everything about him. Ẹ gbọ́ kan tábú Ẹ̀bẹ̀ sọ ni. Ó ní Àbú Ẹ̀bẹ̀, gbogbo ẹlẹ́mọ, gbogbo ẹlẹ́mọ. Àbú Ẹ̀bẹ̀ ní Wùnmí, mo rí ẹ rí, mo mọ̀ ẹ rí. Ẹ jẹ́ n tún play bí ẹ̀gbọ́n mo fi kún o. Ẹ jẹ́ ṣàlàpọ̀ dodge question yẹn. God bless you, Banji Farade. Ìgbésẹ̀ wo ló gbé? Ó ní mo sọ fún bàbá ọkọ mi kọ́ lọ ro. Ó wá dodge ẹ̀. Àbú Ẹ̀bẹ̀, gbogbo ẹlẹ́mọ̀. Àbú Ẹ̀bẹ̀ ní mo ò mọ̀ ẹ́ rí, mo ò rí ẹ rí. Ẹ jẹ́ kí n tún play fún yín. Ẹ máa gbọ́.
Ẹ ṣì máa gbọ́ lọ.
Ẹ máa gbọ́.
Ṣé nígbà tí Mohbad kú ìyẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Mo sọ fún bàbá mi pé ká lọ. Bí wọ́n yẹ kọ́kọ́ ní ibi ọkọ mi ti kú tí kò sí ọkọ mi ti kú tí kí ikú gbogbo kan tó jẹ àpò ẹ̀dá ẹ̀dẹ̀ pọ̀ ẹ̀fọ́ mi bá mi ti jẹ́ lọ.
Ọmọ kí mi ò kí máa mi ò máa bá yín sọ̀rọ̀. Ìwọ gan mi ò rí ẹ rí. Ìwọ ló máa ti rí mi rí. Mi ò rí ẹ recognize ẹ.
Àbú ẹ̀bẹ̀, mo like uncle mi. Àbú ẹ̀bẹ̀ ní mi ì mọ̀ ẹ́ rí, mo rí ẹ rí, ìwọ ló máa ti rí mi rí. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ Àbú ẹ̀bẹ̀. Àbú kan Èkó kan ni, kò sẹ́ni tí ò mọ̀. Àbú ẹ̀bẹ̀ ní èmi ò rí ẹ rí. Ó ń tẹnumọ́ pé Àbú ẹ̀bẹ̀, mo mọ̀ yín. Àbú ẹ̀bẹ̀ jẹ́ wà careful, ó máa dé kóòtù sí, ó máa sọ pé òun sọ fún Àbú ẹ̀bẹ̀. Ọmọ yẹn máa ń parọ́ gan o. Abẹ́ ẹ̀gbọ́n, Àbú ẹ̀bẹ̀, mo mọ̀ yín rí. Ó ṣàlẹ̀ mọ́ Àbú ẹ̀bẹ̀. Àbú ẹ̀bẹ̀ yá gbọ́ kúrò olóbùkún, mi mọ̀ ẹ́ rí, mi mọ̀ ẹ́ rí. Àbú ẹ̀bẹ̀ ní ìwọ ló máa ti rí mi rí.
Madam Wunmi, nothing wey you go talk now wey anybody go believe you. You wey know say you dey squander, the guy dey pack dey come, you dey squander him money like this. The guy come kpai, you no come fit do ordinary DNA. For you wey know talk say your hand no clean, you dey pack the boy money, dey do things wey you know wey normally you no suppose do. If no be say you dey guilty, if na some person sef, you go even come out, come do the DNA to clear your hand inside this matter, so that they go say, at least she agree to do DNA now, she dey innocent. Even if they come dey find out all these hidden secrets, they go let you be. Say, make they just forgive her for the period of time wey she even dey with the guy, for the sacrifice wey she don make. But this one, nothing. You no get any contribution, nothing to write home about. Na to just squander, and at the end of the day, you squander finish, come join hand with the people wey no like the Mohbad, come kpai the Mohbad. Nothing wey you wan tell us. Wunmi, come out and do DNA, or come out even without the DNA, come talk who be the father of Liam. At least Mr. Aloba deserve this simple task from you. He no deserve all this stress wey e dey carry am dey pass through, because the man was never a wicked person to you. Wunmi, come out o, come talk the one wey you know. Make Mohbad fit get peace. Because the more you keep mute, the more you no gree come out, the more you dey run kitikiti, dey run katakata. Nothing, nothing. Rather, you dey implicate yourself the more, because the more you no gree come out, come do the needful, the more they go dey discover the things wey you do and the one wey you no do and the one wey you about to do. But you see that your run run wey you wan run go obodo oyibo, obodo oyibo people already dey wait for you. No hiding place for the wicked. You go nowhere until this case finish. Wunmi, we dey here. Justice for Imole, justice for Mohbad. Mohbad, arise and fight your enemy. No gree o, no just gree at all at all. Guys, make una subscribe, click on the notification bell so that anytime when I drop tori like this, una go be the first wey they go notify. To my first time viewers, thank you for stopping by. And to my returning subscribers, you guys are the best. I don't take this privilege for granted. Stay safe, guys. See you all in my next video. Bye.